White bàbá olómi ló ní bá òun ta lórí ibè. Olè, àṣewèrè òbí mọ, olórí burúkú, olè. Tó bá ti tọrọ nǹkan tẹ́ ẹ bá ti fún báyìí, ẹ ti ṣẹ́ ó. Gbogbo nǹkan tí mo fún ẹ ni, ṣé nǹkan tí mo fún ẹ Lizzy fún ẹ? Olórí burúkú. Ṣèbá àlùjọ sọ, àlùjọ ní recharge card ní Lizzy máa ń fóun for 1.5 years tóun fi jà fún àwọn tó yẹ kó fún nǹkan gidi, wọ́n sá fún. Àánú gbogbo ẹ̀yin speaker yìí ṣe mí, ó kàn máa lò yín ni, kò ẹ máa jọ ṣépè fúnra yín gbẹ̀yìn ni. Olè, mo fún ẹ lówó, mo ṣe bẹ́ẹ̀ de. Ẹ jẹ́ kí sáré járó ẹ̀, ẹ jẹ́ kí sáré járó ẹ̀ ká tó máa lọ. Mo ń bọ̀, ẹ jẹ́ kí sáré járó ẹ̀. Ṣé mi kó parọ́ pé èmi kọ́ mo ṣe cake fóun? Ṣé rántí pé sọ pé òun lòun ṣe cake, òun lòun ṣe makeup? Máa járó ẹ̀ fún yín sìn. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ o, mo ń bọ̀. Ẹ má bínú o, mo máa sáré járó ẹ̀ sínsìn, mo máa sáré járó ẹ̀. Gbogbo yẹn wo, ṣé rántí pé sọ pé mi kọ́ mo ṣe cake fóun? Ẹ wo, ẹ wo, ẹ bá mi ka o. Bísí nìyẹn o. Ṣé rántí pé lòun lòun ṣe cake? Ẹ wo, ẹ má ka lọ o. Ẹ wo, Bísí olè, how market? Ṣe bó ní wọn ló ṣe cake ẹ? Ṣé gbogbo yín rí? Tẹ bá rí, kẹ bá ń top up. Tẹ bá rí, ṣe mẹ́ pọ́ sọ fún yín pé òun lòun ṣe cake, pé mo parọ́ ni? Ṣe ti rí? Mọ̀mí ẹni kó owó tó ná fúnjọ́ yẹn, ó lóun lòun lówó pọ́n gbà lọ́wọ́ òun. Mọ̀mí ẹni kó cash lọ envelope fún, ó dẹ̀ nìkan ná fóun, wọ́n dẹ̀ ná fún. Hòtẹ́ẹ̀lì tó wà, mọ̀mí ẹni ló gbà fún. Olórí burúkú ọmọ yìí. Ẹ wo, ṣé gbogbo yín ti rí? Ṣé ti rí? Ṣé ti rí? Ẹ wo, tí wèrè sọ pé mi kọ́ mo ṣe cake fún, màá tún lọ mọ́ ní makeup wa. Ṣé rántí pé wèrè ẹ̀ parọ́ pé 250 lòún fi ṣe makeup? Màá lọ mọ́ ní makeup wá sí. This is what we want on the cake. Happy birthday MHM. Ẹ lọ wo cake tó ṣe fún lọ́dún náà. Màá wo cake yẹn, màá wò jáde. Mo ń bọ̀. Èmi ṣẹ́rí pé rẹ̀ ò dáa, ṣẹ́rí pé rẹ̀ ò dáa. Ẹ wo, èmi ò, èèyàn kì í súnmọ́ èmi kó má rí èrè. Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ṣé gbogbo yín ti rí tó lórí burúkú sọ pé òun lòun ṣe cake fún ara òun? Ṣé gbogbo yín ti rí? Gbé post. Ẹ wo, ẹ wo cake yẹn. Ẹ wo, ẹ wo. Ṣẹ́ ti rí? Ṣẹ́ ti rí? Ìgbà tó àǹtí yẹn fún mi ní cake lélẹ̀. Ṣé gbogbo yín ti rí? Ẹ jẹ́ ìlọ́wọ́ tó ní makeup. Mo ń bọ̀. Kí lorúkọ àǹtí makeup yẹn o? Mo ń bọ̀, máa wá jáde. Ṣé rántí pé Bísí sọ pé òun lòun sanwó makeup, tó ní 250 lòun sọ fún ní makeup? Ẹ jọ, ṣó jẹ́ makeup? Ṣó jẹ́ makeup? Ṣó jẹ́ makeup wedding ni? Ó parọ́ kó lórí burúkú ọmọ. Irọ́ ń parọ́ fúnrọ́ àtòun o. Kí lórúkọ àǹtí tó máa makeup fún wọn? Mo ń bọ̀, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù fún mi o. Ṣe ti gbọ́? Mo ń bọ̀. Thank you. Right Mind said, Mopsy cake is very expensive and quality cake in UK. That is what, sis, you know me now. Ṣebí ẹ̀yin náà mọ̀ mi now. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n lọ wá. Mo fẹ́ fi makeup yẹn wọ̀nyí. Ṣé gbogbo yín rántí pé ó sọ pé òun lòun ṣe, òun lòun sanwó makeup? Ṣé rántí? Tó ní 250 lòun sọ fún makeup. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́ ní Bísí. Ọlọ́run máa bá tiẹ̀ jẹ́. O tún bá láàánú pàdé mọ́. Aláàánú máa jìnnà sí ẹ. Tó bá tiẹ̀ máa ṣàánú ẹ̀ gan, bí àwọ̀kù, bí kò fún ẹ pátá àwọ̀kù, bí kò fún ẹ láṣọ àlòkù, bí kò fún ẹ nǹkan àlòkù ló máa máa fún ẹ. Àánú àlòkù ló máa máa rí. Kò ń ṣèpè. Ó mà ṣe o. Ọlọ́run ń kọ́ sójú. Ká lọ́lọ́run máa ń kọ́ sójú ni. Àbá máa rí ká tó súnmọ́yàn. Ṣùgbọ́n Ọlọ́run mi ń kọ́ sójú. Mo ń bọ̀. Yeah. Gold outstanding. Yeah. Ẹ jẹ́ kí n wo kíní àǹtí yẹn. Ah, ibo ni nọ́mbà Sister Nikki Gold outstanding wà níbí báyìí o? Ń bọ̀ náà, ẹ jẹ́ kí n wọ̀n rí wọn. Ń bọ̀. Mo ń bọ̀, ẹ ṣáà hold on. Mo fẹ́ lọ mi store nọ́mbà àǹtí yẹn. Ṣó ti yé yín? So ẹ jẹ́ kí n pe nọ́mbà yẹn, mo ń bọ̀. Ẹ ṣáà hold on, ṣé ń gbọ́ mi? Ẹ hold on fún mi. Ẹ hold on fún mi o, mo fẹ́ fi tí makeup yẹn wọ̀nyí kí tó máa lọ ni. Èmi ò ń parọ́. Mo ń bọ̀.
Bísí, wá debunk gbogbo nǹkan tí mo sọ yìí o. Kò ṣe pé kò bọ́tà kò máa ní kò ní dá fọ́mọ ẹ, kò ní dá fún ìyá ẹ, kò ní dá fún bàbá ẹ. Ẹ ìwọ debunk eléyìí tí mo sọ yìí. Mo ń bọ̀ o, mo fẹ́ wá nọ́mbà yẹn jáde ni o. Mo ń bọ̀. Mo fẹ́ pé àǹtí yẹn kọ́ ṣe hello sí mi lórí WhatsApp, so màá lè mú message yẹn jáde. Àǹtí Nikki, Àǹtí Nikki, ẹ sáré ṣe hello sí mi lórí WhatsApp. Bukky Jesse ló ń sọ̀rọ̀.
Tẹ́mi ló ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń send nọ́mbà wọn sí yín. Tẹ́mi ló ń sọ̀rọ̀.
Ah, ó yẹ fún mi. Àǹtí Nikki Gold, makeup artist tí mo ń sọ o.
Ẹ Tẹ́mi àbúrò wọn tẹ rí lọ́jọ́ tẹ wá sọ́dọ̀.
Tí mo wá sọ́dọ̀ yín. Ṣé nọ́mbà wọn ni 074156? Ṣé nọ́mbà wọn nìyẹn?
Ẹ jẹ́ sáré wò, mo ń bọ̀. O 74156.
Ok, ẹ ṣé sis, ẹ ṣé sis. Mo fẹ́ bring message kan jáde ní, ẹ ṣé. Yeah. Ṣe rí pé irọ́ ò dáa? Bísí, tọ́ka séèyàn kan tó ṣe oore fún rí lórí Facebook yìí, tán jẹ́nu owó ẹ̀, tán jẹ́nu làágùn ẹ̀, olórí burúkú, àfi kó máa gbà lọ́wọ́ èèyàn, ọmọ àlè jatijati, olóṣì. Ẹ má bínú o, ẹ má bínú. Ok sis, mo tiẹ̀ ti pè wọ́n. Òun náà ni, òun náà ni. Mo ń bọ̀. Ẹ jẹ́ kí n store nọ́mbà yẹn. Àǹtí Nikki.
Ma.
Ẹ sáré ṣe é lò sí mi lórí WhatsApp, ẹ jọ̀ọ́, mo fẹ́ mú message kan jáde ńbẹ̀.
Ok ma.
Mi mọ orúkọ tí mo fi store yín mọ́. Ẹ ṣe é lò sí mi sínsìn, ẹ ṣe. Yeah. Bísí ọ̀nlagàtì, olórí ibú, olóṣì, olè, òbímọ ọgbà kan lọ́wọ́ ẹ̀, ó ṣe kíní ó lulẹ̀, ó ṣe kejì ó lulẹ̀. Máma àdóbá lòun ń tọ́bejì, tí n bá ti pè ṣá, màmá gbọ́ máa máa àṣeyà ọkọ ògbélé, kò sí méjì kọ́kọ́, ọmọ yẹn ti ya wèrè. Ṣé ojú lásán náà ni ẹ tó dé wig ẹ̀yìn báyìí lọ́ máa ń sun sí. Wèrè máa fi wig, ó máa sọ wig di face cap ni. Ṣé ẹ tó gbádùn máa fi, ó máa sọ wig di face cap. Ẹ ṣé sis, ẹ ṣé sis, God bless you. Yeah, ẹ jẹ́ kí n fi message wọ̀nyí. Ṣé kò ṣe pé mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ wo, ó ń bọ̀ mà. Ẹ wo, ṣé ti rí? Ẹ máa wo. Hello sis, hello ma. Mo send hotel sí wọn. Ó dàbí fọ́tò yẹn ò wọ̀n mọ́. Ẹ fọ́tò yẹn ò wọ̀n mọ́. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ ṣáà dúró, ẹ jẹ́ ká padà lọ. Ṣé ti rí? Ṣé ń kà? She said 2 p.m. Ó ní all right, noted ma. Ṣé rí? Ṣé rí? Bísí, ibo ló ti sanwó makeup? Ṣé rí? Can you please send me your account details? Okay ma. Wọ́n dẹ̀ send ẹ̀. Okay sis, sin received ma. Ṣé rántí? Mo dẹ̀ fún ní yàrá. Okay, thanks sis, room 107. Ṣé rí? Ṣé rí? Ṣé rí? Ọlọ́run á fìyà jẹ Bísí. Ẹ jẹ́ wo bí a máa rí fọ́tò kìíní yẹn ní orí bíbá yìí. Mo ń bọ̀, ẹ ṣáà ní sùúrù fún mi. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Epo mi ata mi ló máa máa bí yín. Mo ń bọ̀. Ṣé mo pé mo máa ń change phone? Ṣé gbogbo yín ṣàtìrí? Ṣé gbogbo yín ṣàtìrí? Ìgbà tí mo send fọ́tò hotel yẹn sí wọn ni. Sorry, address yẹn mo screenshot ẹ̀.
But ó ti lọ, kò sí bẹ́ẹ̀ mọ́. But ṣebí gbogbo yín ti rí. Bísí wá sọ fún wa ibi tó ti san 250 fún makeup. Ṣe rí? Mo wá, mo ní kọ́ pé mo fún wọn nọ́mbà, ṣe gbọ́? Wọ́n wá ló sọ pé 2 p, no, sorry, èmi sọ pé 2 p.m., ó ní 2 p.m. nìkan dé. Ẹ wò Bísí, ibo ló ti sanwó? Àbówó méjì ló san. Àwọn olórí burúkú méjì, ẹ̀rí pọ́n fìtara wọn. Olóṣó ní room 107. Ah, tẹ́bárẹ́ tó gbé wá bẹ́ẹ̀ náà jọ́nà tó do mọ́ bẹ́ẹ̀, ó lé àǹtẹ́lì bọ́ta ní ìgbà tó gbé fídíò sílẹ̀. Ó ní kọ́ wọn máa lọ pọ̀ tirẹ̀ wọn. Awí tó máa pèèyàn kan ní pọ́ńdò mọ́nú ilé. Ìwọ gangan lórí aṣẹ́wó. Gbogbo wúlìṣì yẹn wọ́n mọ̀ ń bẹ̀ ni. Òbò ló fi ń ṣe pàṣípàrọ̀ fún wọn. Attachment ló ń tà, ó dẹ̀ máa ń lọ bá àwọn tó ń ṣe Bob Marley ṣe wọn. Olórí burúkú, aṣèrè. Ó ní mummy Lizzy, ẹ ṣe, àwọn ló sanwó turkey mi, àwọn ló sanwó eyín mi. Ìjọ tí Lizzy bá rówó eyín gan, sòun gan lọ ṣe yín ẹ̀, á ṣe yín Àríkẹ́. Sọ fún Lizzy kó tó. Ẹ jẹ́ kí n máa lọ, time tí ń lọ, mo fẹ́ sùn. Olórí ibú Lizzy àfi eyín Àríkẹ́ sílẹ̀ ṣá, eyín tiẹ̀ ló máa lọ sanwó kó lọ ṣe mọ́ ẹ̀yìn. Àṣírí ayé tù ṣèbóyìn máa bọ́ta, ó máa bú Lizzy, á tú àṣírí. Lizzy ló sanwó trip òun, Lizzy ló sanwó eyín òun. Ní kí Lizzy kọ́kọ́ lọ sanwó eyín Àríkẹ́. Eyín Àríkẹ́ ó ní di replacement. Eyín Àríkẹ́ ó ní eyín mi gan yìí tàn lórí. Ẹ kì í ronú tẹ bá ń parọ́, ẹ kì í ronú. Ẹ gbogbo ọkùnrin ní baby ẹ. Ọmọ òṣì onídòkìdò, ó rùn kú, ó rùn kú. Trolley tó ń nà ń jọ yẹn, aṣọ fún wà ń bẹ̀, mask, ẹ ti rí ibi téèyàn ti ń fọ mask, face mask, mask kún bẹ̀, àwọn láìlọ́ọ̀nù bí nǹkan jẹkújẹ tí wọ́n ti jẹ kún bẹ̀. Ẹ ẹni kọ́kọ́kọ́ lọ ṣe yín Àríkẹ́. Lizzy ò ṣe yín Àríkẹ́, kò ṣe yín. You are senseless, you are senseless. Jìgólù ọkọ ẹ̀ Latif kò ṣe yín ẹ̀, kò ṣe yín ìyá onímẹ́mẹ́, ìyá alẹ́ ẹ̀ kò ṣe yín ìyá onímẹ́mẹ́. Eyín tiẹ̀ láwá sanwó ẹ̀, ó tún sanwó trip ẹ̀. Àní kó máa nẹ́nu ẹ̀ tó bá ń parọ́. Olórí burúkú, olóṣì. Ariwo ló bẹ̀rẹ̀ sí ní pàǹtọ́kì ìjọ yẹn. Ìgbà tí ìyá aláyè ò wọ plane rí, gbogbo ibi tó ń lọ ń pariwo ni, "Hello, you are watching me, you are watching me, mama is playing ball, you are watching me." Justice for Turkish people. Ó lọ canteen, ariwo ló ń pa. Ó ń ṣe fídíò, ariwo ló ń pa. Olórí ibú, gbogbo tourist ló ń ṣe fídíò jẹjẹjẹ. Wèrè ó débẹ̀, wọ́n mọ̀ pé wèrè dé ni. Ẹ̀rí tí gbogbo èèyàn sá fún lórí ṣíà ni. Olóṣì, alárùn ọpọlọ. Ìyá màmí wọ̀tá èèyàn ò lè ní kọ́ wò wọ àti Lizzy sàn pẹ̀lú ọpọlọ yín, ọpọlọ yín tó ti kú yẹn. Lizzy, how market bọ́tà kó wá debunk gbogbo bọ̀kọ́ tó wá debunk, kọ́kọ́ lọ bá lùjò. Tó bá bí ẹja ṣe ṣòfà lùjò, àbí tó bá lè ṣe, sọ pé kájà ṣe ṣòfà lùjò, dárúkọ àlùjò. Wo àṣírí kọ̀ọ̀kan ẹ kò dẹ̀ ò bá máa dárúkọ àlùjò, kò sígbà tí ò ní tú. Gbàgbé ẹ̀, wọ́n ti empower àlùjò, so ọ̀dẹ̀ ti sọ fálùjò tó bá dún fẹ́ lọ fọlọ́pàá mu, àwọn tó bá gbálẹ̀ ti wà. Ṣo fẹ́ gbọ́? Wàá sáré kàbàkàbà, àṣírí ẹ̀yẹn máa tú. Ò bá dárúkọ àlùjò, ò bá máa dárúkọ àlùjò, àṣírí kọ̀ọ̀kan yẹn ó máa tú sí gbangba. Ṣèbọn sọ fún ẹ pé kó stop, ó lóò stop ni. Àfìgbà tó fẹ́ wò ó sìn abọ́ọ̀sì ẹni gbogbo ọ̀rọ̀ tó pa, mo já gbogbo owó ẹ̀ láàárọ̀ yìí. Bọ́tà kò lọ bá lùjò. Olóṣì ọmọ. Ẹ jẹ́ kí n máa lọ. I love you all, God bless you. Èmi ò ń wo show. Tẹ bá ṣàtìrí pé ó ti ṣe show yẹn, ẹ bá mi screen record ẹ, àbí kẹ gist mi, kẹkọọ send message. Èmi àárọ̀ yìí sìn, àǹtí mi tó sọ fún mi, wọn tiẹ̀ tí sọ̀rọ̀ tán, mo ṣáná sí kámẹ́rà ni because ara ń ta mí, ara ń ta mí pé irọ́ burúkú ò lélẹ̀, ara ta mí. Wọn ti ọ́n sọ̀rọ̀ lọ́wọ́, mo ní màá pè padà, màá pè padà. Mo ṣáná sí kámẹ́rà straight ni pé what the heck, ta ló ń parọ́ yẹn? Olóṣì, fake idiot, jagunmẹ̀, olóṣì, onídìí wíwọ́, ẹlẹ́nu wíwọ́, bó ṣe rí ni fíìmù ẹ̀ ṣe rí. Olóṣì ọmọ, bọ́tà kò tún wá sọ̀rọ̀. Ó rò pé èpè ẹ̀ máa scare mi, èpè gan ló máa jẹ́ kí n bọ́tà. Ọmọ òṣì, ìyàwó jìgólò, ìyàwó Latif, Latif olóṣì, alápá má ṣiṣẹ́ láàárọ̀ Monday to Sunday, ó máa sùn ní àkífó, máa jorí ẹja, orí ẹja yìí ni olóṣì àwa jorí ẹja tó wá ní kó lọ bá wọn rú pọ́npọ́n. Ẹ̀mẹ̀pọ́n ọ̀nkọ́lé sáwọn Lẹ́kì yẹn ń sìn, á lọ ṣe daily job ńbẹ. Ẹ ìpárà àárọ̀ ló máa ń gbé ni, ó lọ ń ja ni àdẹ̀rí kó gbé mọ́sìn. Olórí burúkú, a ní kó ṣò láti ń jẹ́ pé láti ti lọ, ó ń ṣò láti inú mọ́tò, ó ṣe ṣó ẹnu ilé, ṣe bínú ilé lẹ ti jọ kúrò, Ṣú ẹnu ilé náà, ó mọ iye ẹ̀bẹ̀ tó bẹ̀ tó fi wá wọnú mọ́tò yẹn. Yẹn náà ń drive, yẹn náà ń drive. Olórí burúkú, aláìní tìjú ọkùnrin. O fẹ́ yàwó mẹ́ta o, gbogbo ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta yẹn bímọ fún ẹ, kó má ní responsibility lórí ọmọ. Bó jẹ́ pàǹtì, bó jẹ́ pencil ló rà fún wọn, ó wà ní record pé ó ṣe bàbá lórí àwọn ọmọ yẹn. Ó ṣe bàbá lórí ọmọ kankan. Obìnrin olórí burúkú kan, obìnrin ẹlẹ́sìn òsì, obìnrin táyé ẹ ti bàjẹ́, ó wá ń ṣépè fún àwọn ọmọ ẹ lójú ayé ẹ tó ti kú. Inú ẹ náà wá ń dùn. Ó ti mọ ẹpọ ọkùnrin tó bá ṣe bẹ́ẹ̀ yẹn kò lè jèrè ọmọ, kò lè jèrè láyé, kò lè jèrè lọ́run. Ọmọ ọmọ tó máa sí ẹni. Ṣé èyí tó gbé wá fún ẹ lóru bó máa sí ẹ? Èyí tó gbé wá fún ẹ lóru bó máa ṣà ìyẹn ò tiẹ̀ lè lójú àánú, kò ń ṣe pé ọmọ tó dájú bá bí, ọ̀dájú náà lọmọ yẹn máa jẹ́, kò lè lójú àánú. Lọ tọrọ àforíjì, Lateef, or else ò ní tẹ́gbẹ́. Kò ń ṣèpè. Ẹ jẹ́ ká máa lọ, màá bá yín sọ̀rọ̀ later. God bless you. Love you people, love you.